Alhaja Kudirat yẹn. Ìyẹn máa dijọ́ tí n bá ráyè pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ni màá wá sọ yẹn. Àti ti Yínká TNT, Sister Yínká TNT. Ìyẹn tí n bá ti ráyè ni màá wá sọ. Kò ṣe nǹkan tí mo lè sọ lẹ́ni dẹ́nu, àwọn èèyàn ti sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́ni. So tí n bá ráyè before the week runs out, èmi náà wá sọ. But nǹkan kan tó gbé mi wá nírọ̀lẹ́ yìí tí mo rí lánàá, òun ni nípa baby kan tó wà ní Germany. Baby kan tó wà ní Germany tó jẹ́ pé, ah, ẹ jọ̀ọ́, ṣé validation náà lórí Facebook, lórí TikTok, lórí Instagram, òun náà ló tó eléyìí? Mo mọ̀ọ́mọ̀ má forúkọ ẹ̀ sórí ibi ni, torí mi ì fẹ́ fún ní publicity kankan. Ẹ mọ̀ pé mi ò bá wọn dá sọ̀rọ̀ Mohbad or no Mohbad, torí tí n bá dá sọ̀rọ̀ Mohbad or no Mohbad, experience tèmi tó ṣẹlẹ̀ sí mi, ó ní mo máa fi judge ẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ máa di yam pepper scatter scatter ni. Ṣó ti yé? Òun ni mo ṣe rọra ṣe kí ni mo ṣe rọra avoid gbogbo justice for Mohbad yẹn. Kì í ṣe pé kò wù mí láti dá sí, but mo kàn choose láti má dá sí ni. Ṣùgbọ́n èyí tó jẹ́ kí n wá fẹ́ sọ̀rọ̀ lálẹ́ yìí, òun ni lady tó ń pè ní Tọ́lání Ilésanmí. Ah, Tọ́lání Ilésanmí, àwọn wo ló bí ẹ náà? Tọ́lání Ilésanmí, ìran wo ló ti wá náà? Tọ́lání Ilésanmí, ah, ó dẹ̀ bímọ títí ẹ. Ṣé gbajúmọ̀ náà ló wá ń wá tó le tó tó báyìí? Ó ṣàfẹ́ relevant by fire by force lórí òkú ọmọ lọ́mọ, lórí òkú ọmọ lọ́mọ. Ẹ̀yin tèmi, mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo rí ní orí, ẹ mọ̀, Facebook. Èmi ò follow wọn, èmi ò follow gbogbo àwọn olórí kórí bí ẹja ice bẹ́yẹn. Èmi ò kí ń follow wọn, bọ́ mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo rí lórí atẹ́gùn ló kàn gbé wá, atẹ́gùn Facebook. Ẹlẹ́dẹ̀ gan ẹ ti get ẹ ẹni tó bá ti ẹ. In fact, orí Facebook yìí tiẹ̀ ti wá di nǹkan tó jẹ́ pé oníkálukú tó ẹ wá sọ́ra wọn di nǹkan bàbàrà. Oníkálukú kan tí ẹ wá. Oh, she's also a widow. Really? Ah, irú widow wo nìyẹn? Àfàìmọ̀ kó má jẹ́ òun ló fi wàhálà pa ọkọ ẹ̀. Àfàìmọ̀ kó má jẹ́ pé Tọ́lání Ilésanmí ló pa ọkọ ẹ̀ dànù. Àbí ó ṣe wá le tó tó báyìí? Kànmí dà nínú òkú ìyá Délé. Kànmí òun dà nínú òkú ìyá Délé. Ọmọ yìí tí ń ṣe ju o. Ọmọ Tọ́lání yìí tí ń ṣe ju, èmi ò dẹ̀ rí nǹkan tó bá tiẹ̀ wá jẹ́ pé owó náà náà rí lórí ètò yẹn tó tó bẹ́ẹ̀ yẹn, ìwọ̀nba ló yẹ kó mọ. Widow ni ló dẹ̀ wá ń fi ojú widow ẹgbẹ́ ẹ̀ ló fi ń gbolẹ̀ tó tó yìí. Definitely, tá a bá wà lọ́wọ́ àbọ̀, Tọ́lání Ilésanmí ló pa ọkọ tó fẹ́. Òun ló ṣe insist pé kán ṣáà kan mọ́ ẹ̀ mọ́hùn mi, àbí kí nìyẹn jẹ́. Òun ló fi insist pé kán ṣáà kàn mọ́gi. Èmi ò mọ̀ pé widow ni, widow ni ló ń ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá wà lọ́wọ́ àbọ̀, Ọlọ́run bá ń gbọ́, òun ló pa ọkọ ẹ̀. Èmi ò mọ abájọ. Òun náà ló ṣe máa mọ ìdí àti túmọ̀, ló ṣe mọ ẹni tó pa ọkọ ẹ̀ yàtọ̀. Definitely, iṣẹ́ tóun náà ṣe ni. Òun fún ara ẹ̀ pa ọkọ tiẹ̀ ni ló ṣe mọ̀ pé Wùnmí ló pa ọkọ ẹ̀. Kí ló dé? Kí ló ń fẹ́? Kí ló le tó tó báyìí? Mi ò tiẹ̀ bá já sí pẹ̀lú bó ṣe ń drag Wùnmí, torí mo mọ̀ pé Ọlọ́run á kó ọmọ yẹn yọ. Fine. Ẹ jọ, èwo tún ni tọmọ lọ́mọ? N tí ó mú mi wá gangan nìyẹn. Ó wá gbé ọmọ Liam yẹn síta sórí péèjì ẹ̀, ó wá ń sọ pé ta ni bàbá ẹ? Ah, tó dẹ̀ bímọ tiẹ̀, ìwọ ọmọ, ìwọ kan tó dàbí ẹlẹ́dẹ̀ etí odò yìí, ìwọ kan tó rírọ tó dàbí olórí burúkú yìí. Ẹ́ ah, eh, okay, they are all working for that, really? Ha, ó wá gbé ọmọ yẹn síta, ó wá sọ pé ta ni bàbá ẹ? Ah, mo dẹ̀ rí kinní yẹn lórí péjì ẹ̀ báyìí, mo dẹ̀ mi rí, mo dẹ̀ mi rí. Ṣe wá rí o? Ṣe wá rí pé oògùn àfọwọ́fà lélẹ́yìí báyìí o? Olórí burúkú ọmọ kọńfì yìí, ó ń ṣe orí burúkú ń sìn yìí o. Kò sí anybody tó mú so. Nígbà tí kinní bá wá jẹ jáde lórí àwọn ọmọ tó bí lọ́jọ́ ọ̀la, nígbà táwọn ọmọ ẹ̀ bá wá ń jìyà ìmọ̀dí, nígbà táwọn ọmọ ẹ̀ bá wá tó bá ti kórí burúkú ara tiẹ̀ lọ, Tí gbogbo kíní bá wá bounce back lórí àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ á máa wá wò pé ńbo làwọn ti ṣẹ̀, ta làwọn bájà, ta làwọn ṣẹ̀. Kí ló dé? Kí ló le tó yìí? Òkè ká ti assume pé ọmọ àlè òun ni Liam. Ṣé ọmọ àlè kò ní life láti live ni? Bàbá kan náà ló ṣáà bí. Ṣé ọmọ àlè ò ní life láti live ni? Ó dẹ̀ gbé ọmọ yẹn sórí page ẹ. Mo mọ̀ pé ó máa bú mi, olórí burúkú ọmọ ni ẹ́, Tọ́lá ní Ilésanmí. Mo mọ̀ pé ó máa bú mi, kò sẹ́ni tó lè bú. Àmọ́ kó tó bú mi, kó kọ́kọ́ lọ fi mí díwọ̀n ìyá ẹ nílé. Mo mọ̀ pé kò sẹ́ni tó lè bú, kò sẹ́ni tó lè lanu agbárí ẹ báyìí kó bú. Bó ṣe rí bí olórí burúkú ọmọ yìí. Ìwọ náà ká bí ẹ léèrè, ta ni bàbá tó bí ẹ? Olórí burúkú bàbá wo ló da àtọ̀ tó yẹ kó ti dànù, kó ti ṣàn dànù, tí wọ́n dà sínú òbò ìyá ẹ tó di ẹ kọ̀ǹfì? Olórí burúkú bàbá wo ló bí ẹ? Irú àtọ̀ òṣì wo náà dà sí abẹ́ ìyá ẹ tó fi wá dìdàkudà, tó fi dolórí burúkú ọmọ sórí ìkànnì ẹ? Àbí ká béèrè lọ́wọ́ ẹ pé ta ni bàbá àwọn ọmọ gan tí wọ́n gan kó dání? Torí ìwọ ló dá ọmọ àlè mọ̀. Definitely ìwọ gangan ti bímọ fálè rí. Definitely ó ti bímọ fálè rí. Ó ti mọ bí ọmọ àlè ṣe rí, ó ti mọ ntọ́mọ àlè jọ, ó ti mọ bí tó bá ti rí ojú ọmọ àlè, ó ti mọ. Definitely ìwọ náà láwọn ọmọ àlè tó kó sínú ilé. Ìwọ fúnra rẹ̀, bàbá wo ló bí ẹ sáyé? Bàbá olórí burúkú wo ló bí ẹ sáyé tí ò ti jẹ́ kí àtọ̀ tó dì ẹ kó ṣàn dànù lábẹ́ ìyá ẹ? Òrìṣà ìwé máa bá ẹ jà. Tẹ bá ń ṣe orí burúkú, ẹ̀ẹ́dẹ̀ máa nílàákàyè. Wàá wá di àwa díjọ́ Sunday ń sin, olórí burúkú á gbé Bible, wàá tún gbé kámẹ́rà sójú, wàá máa ṣe pé òun wà ní chọ́ọ̀chì. Olórí burúkú ààrẹ, àwọn wo ló ń tàn jẹ? Àwọn wo ló ń tàn jẹ? Ìwọ ọmọ òfò yìí, ẹ kàn ń ṣòṣì yín látijọ́ yìí, ẹ kàn ń ṣorí burúkú yìí, a kàn fọwọ́ lẹ́rán àwọn òyìn ràn bó tẹ́ ti ń ṣe jù. Ó dẹ̀ gbé ọmọ yẹn síta, ó ń béèrè pé ta ni bàbá ẹ̀? Tọ́lá ní ta ni bàbá tó bí ẹ? Ta ni bàbá olórí burúkú tó bí ẹ sáyé? Tọ́lá ní Ilésanmí, ta ni bàbá òfò tó bí ẹ? Ta ni òbò orí burúkú, òbò òfò, òbò tí ò ní ṣoríire tó bí ẹ sáyé? Toró ti yẹ kó yẹ kán bírù wọ ìgàn sílé ayé. Definitely gbogbo ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ gan ọmọ àlè ni. Ìwọ fún ara ẹ ló ṣekú pọkọ tiẹ̀ gan náà, torí tí ò bá ń ṣe pé wọ́n ló pa ọkọ ẹ, ò ní mọ̀ pé òkè ẹni pa ọkọ ẹ. Definitely iṣẹ́ ọwọ́ tiẹ̀ tó ṣe kù, òun ló rò pé ọmọ yẹn ẹ Wùnmí ṣe, òun ló ṣe ń kàn mọ́gi lójoojúmọ́. Kí ló dé? Ṣé torí owó tẹ́ ń rí? Àbí èmi ò dẹ̀ rí gbajúmọ̀ kankan torí ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀sìn lẹ̀ ń ṣe, ẹ̀sìn òun lẹ̀ ń ṣe. Ọmọ Mohbad tó kú gan, ó fi yín ṣẹ̀sìn. Torí tẹ́ ẹ̀ bá ṣẹ̀sìn ni, ó yẹ kẹ́ ẹ ti fi àdàgbà ètò justice for Mohbad yìí, ó yẹ kẹ́ ẹ ti fi àdàgbà ètò yẹn rọ̀ síbì kan láti over a year. Ó ti ń lọ pé ọdún kan àbọ̀ ń sìn. Àà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀, ó ká àwọn ọmọ tiẹ̀ sínú ilé. Ọwọ́ ò dẹ̀ fi ẹ́, ara ò lọ, ìrìn ẹsẹ̀ ò padà láti gbé irú picture ọmọ yẹn kó gbé sójú sórí péjì ẹ, kó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni bàbá ẹ̀. Ah, ìdájọ́ gbígbóná Ọlọ́run á ṣe lé ẹ lórí o, Tọ́lá ní Ilésanmí. Ìdájọ́ gbígbóná tí Ọlọ́run ṣe fún Kórà àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ kìíní àná, Ọlọ́run máa ṣe lé ẹ lórí fún nǹkan tó ṣe yẹn. Òrìṣà ìwé máa fi ẹ́ làkàlàkà. Ó dẹ̀ ti bàgbé sí ayé àwọn ọmọ tiẹ̀ náà jẹ́, ó ti bàgbé sí ayé àwọn ọmọ ẹ jẹ́. Tẹ́ ẹ bá ń ṣe orí burúkú, ẹ̀ẹ́dẹ̀ máa fa àwọn ọmọ yìí sílẹ̀, ẹ̀ẹ́dẹ̀ máa yọ tàwọn ọmọ kúrò ńbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ tí ò rán yín níṣẹ́ orí burúkú tẹ́ ń ṣe yìí, ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n sílẹ̀, kẹ́ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ gbégbé ìgbésí ayé wọn. Òun kó bá ìgbésí ayé àwọn ọmọ ẹ díẹ̀ díẹ̀ ń sin òmù. Tó bá wá dọ̀la, ẹ máa wá sáré kiri pé ta lẹ ṣẹ̀, ẹ máa wá sáré kiri pé ta ló kó bá yín. Ẹ̀ṣẹ̀ àfọwọ́fà lélẹ́yìí o. Àná ni táńtọ́ Ọlọ́run ju ẹ̀dá lọ. Àná ni ó wà lórí péjì ẹ̀, ó wà lórí péjì ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ah, hello ma.
Hello.
Ma.
Mo ní gbé bọ́dì.
Ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ń sọ̀rọ̀ lórí topic Mohbad ni.
Ẹ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ni.
Ẹ go ahead.
Ṣé rí ọjọ́ kan, ṣé rí ẹ káàsán mà.
Yes ma.
Ṣé rí ọjọ́ kan, ṣé mọ lady tẹ́ni ọmọ ológo yẹn?
Ẹ.
Ó ń ṣe show fún Wùmí.
Mo dẹ̀ wọ orí line ẹ̀ lọ, mi mọ nǹkan tí mò ń wá tí mo já lu ibi tí ọmọ Tẹ́ni Ológo yẹn ti ń ṣe show fọmọ Wùmí yẹn. Ah, ẹ̀rù bà mí.
Ah.
Ẹ lè believe níbi tí mo wà. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ọmọ yẹn, gbogbo èpè tó bẹ̀rẹ̀ sí ṣẹ́ fún ọmọ yẹn, mo wá bẹ̀rẹ̀ sí dá padà fún ní ìrírú ẹ̀rí láyé mi pé ṣé obìnrin kan wà, kí ni lady yẹn fẹ́ gbà?
Ah. Ah. Ah.
Lady yẹn wicked o. Ẹ tí wo orí chat ẹ̀ rí tó máa ń ṣe show fọmọ Wùmí yẹn.
Èmi ò tiẹ̀ dé gbogbo mi ń dọ́dọ̀ wọn, mi ò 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 dẹ̀ kí mi ní nǹkan tí mo fẹ́ lọ mú.
Ẹ máa rí pé bóyá lóòótọ́ Wùmí yẹn ló pa Mohbad. Ah, kí wọ́n dẹ̀ máa bully ọmọ yẹn, mi ti rírú ẹ̀ rí. Èmi náà ń lọ sórí péjì ẹ̀ ìjọ yẹn, ṣé wá rí bó ṣe ń sọ̀rọ̀ sọmọ yẹn? Ó dẹ̀ tó time alẹ́, ẹ̀ lè believe pé mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà, mo wá ń dá padà lórí.
Can you imagine?
Mo ń dá padà fún gidi, torí tẹ bá wọ orí chat yẹn, ẹ̀rù máa bà yín gan pé ah, ṣé èèyàn lélẹ̀ àbẹ̀rànkó?
Ah. Hey.
Irú owó wo làwọn people yìí ń wá?
I don't know.
Ẹ wá wọ pé níbo lọlọ́run wà kó sọ̀kalẹ̀.
Ah.
Ṣé ẹ understand? Ṣé ẹ rí ọmọ yẹn? Ah, mo àánú ẹ̀ ṣe mí pé Ọlọ́run ò tí jẹ́ kó kú. Àwọn Yorùbá burú.
Ah.
Kó dé bully ọmọ yẹn for a whole year. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? Mi láyé mi.
Ẹ ṣó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ ní? Kí ló dé?
Mi ọ ah, ẹ bá rí to the extent, ṣe rí
Èmi ò ń dúró tí n bá ti rí pé wé justice for Mohbad ó kúnra tí mi ò ṣe ń lọ sí orí TikTok, mi ò ń lọ bẹ̀.
Ṣé wá rí àwọn tèmi group tó sọ pé àwọn ń gbèjà ẹ̀ yẹn? Ṣé ẹ understand? Mi mọ nǹkan tí n bá fi wọ́n wé pé mi ìgbà tiwọn rárá. Ṣé wá rí tẹ́ bá lọ sí orí platform wọn, tẹ́ ẹ sọ fún wọn pé wọ́n bully ọmọ yẹn níbi báyìí báyìí, pé ẹ wá sọ comment síbẹ̀, àwọn gan á da bully bò yín ni.
Hey.
Àwọn orí yín rí lórí platform yìí o, ẹ má wàá lọ dáràn bá wa o, má jẹ́ máa gbé. Ṣé rí, ẹ má jẹ́ ntàn yín. Ṣé rí, wọn ò mọ̀ bóyá wọ́n rò pé gbogbo wa la wà ní ìjà, gbogbo àwa tá à ń comment, ṣé àníṣẹ́ ni? Tí bá sọ fún yín, mo rí pé ẹ wà online, níbi iṣẹ́ ni mo wà o.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé ẹ wà online Bọ̀rọ̀ ọmọ yẹn ṣe ń ká mi láti ìgbà yẹn, mi ì fẹ́ comment sórí kíní àwọn tẹ́mi yẹn.
Èmi gan ti múra bí iṣẹ́.
Ẹ mo yẹ àwọn tó máa ti sá fún wọn. Tẹ́ bá ní ẹ wọ ọbẹ̀ lọ, ẹ lọ comment, ẹ fẹ́ fi gbèjà Wùmí, àwọn orí yín ní o, ẹ má lọ fà wọn á bully yín débi pé ẹ bínú kúrò ń bẹ̀ ni. Ṣé ẹ understand yín? Àwọn kéèmì yẹn, ọtí tó bá ti rí pé ẹni tó mọ̀ wọn mọ̀ pé gbogbo àwa kò ń ṣe most of àwọn tó ń comment sọ́dọ̀ wọn lè bí ń pa.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe tẹ́mì yẹn gangan ló ní wàhálà o. Àwọn tó máa ń jókòó torí tẹ́mì yẹn dàbẹ̀ fóun náà máa ń lọ bí iṣẹ́ Canada bíbáyìí náà ló wà. Ṣe rí àwọn tó wà set ẹ̀ tó kó sọ́dọ̀ yẹn, ah, tó àfàwọn tó bá mọ̀ tó current tó ń jọ níṣẹ́ tó máa ń wà ń bẹ̀, tó bá lè rí yín bẹ̀, bully tá fún yín padà, wàhálà ẹ̀ máa sá padà ní láwọn tó sọ pé àwọn ń gbèjà ọmọ yẹn gan. Ṣé àwọn understand? Ṣé wá rí Wùmí bó ṣe wọ̀ yẹn? Àánú ẹ̀ ṣe mí gan o.
Àánú ẹ̀ ṣe mí o.
The only thing tí mo rò pé Wùmí yẹn lè ṣe, kó dìde fún bully yẹn bọ̀, wọn ò ní gbà. Wọ́n ní kó má sọ̀rọ̀. Wọ́n ní tí ọmọ yẹn bá lè lọ tán platform kan lórí Instagram ẹ̀ yẹn, kó ṣe show ẹyọ kan péré fún gbogbo wọn, kó má rán wọn, because bí mo ṣe wà yìí, I'm from Èkìtì.
Ah.
Èkìtì ni mo ti wá, Èkìtì ni mo fẹ́. Mi mọ nǹkan tí ó wá lọ marry Èkìtì.
Okùn yé mi.
Èmi tí mo fẹ́ wọn gan, ká ní pé kò ń ṣe pé mo fẹ́ wọn, wọ́n bí mi bẹ́ẹ̀ ni, màá ti sá. Tó bá ti lè bí ọmọ báyìí, ọmọ wọn ni ìyàwó wọn. Ṣé ẹ understand? Wọn káàtó obìnrin, wọn mọ wọn love kankan. Ṣé ẹ understand? Tẹ́ bá ti lè fẹ́ wọn ní àjàjà tó wá jẹ́ èèyàn kan ló yọrí nínú wọn, wàhálà ọkọ yẹn gan apá yín tì, á máa bá àwọn parents ẹ̀ ṣe meeting lẹ́yìn yín.
Èé o.
Tẹ́ ẹ bá níṣẹ́ tẹ́ ẹ lọ́kàn, wàhálà ẹ fẹ́ lè kú tẹ́ bá má rí àwọn Èkìtì. Ibẹ̀ Èkìtì, ibẹ̀ náà bí mi sí o, ibẹ̀ ni mo ti wá o, ibẹ̀ ni mo ti má rí o, amọ́ra wa bí kinní. Ṣùgbọ́n ẹ tẹ́ bá má rí wọn, tẹ́ bá jẹ nǹkan kánú, ẹ máa sọ pé Àbíkẹ́ kú ni. Ṣùgbọ́n tẹ́ bá ti lè stand sí wọn gidi, tẹ́ jẹ́ ìyàwó tẹ́yìn gan ò rán wọn, wàláì, tó bá ti rí pé èèyàn kan tó máa dá, tó máa lè stand pẹ̀lú ọmọ wọn ni yín, wọn máa bá yín jà. Tẹ́ bá ti lè nífẹ̀ẹ́ ọmọ wọn, tó bá ti rí pé wọn ò lè rọ́mọ yẹn gbà lọ́wọ́ yín, wàláì, ẹ ní gbádùn wọn. Tó bá ti rí pé ẹ̀yin ni umbrella tọmọ yẹn fi ń mí, ẹ rógo, because bóyá wọ́n máa ń lọ bìkan lọ ṣe nǹkan fún àwọn ọmọ wọn ọkùnrin yẹn ni o. Kò yé mi. Ṣé ẹ understand? Á lọ fún àwọn parents ẹ̀ débi pé ẹ máa wò pé kò sí secret tẹ́lẹ̀ bá sọ, ọ̀dọ̀ àwọn parents ẹ̀ ló ń lọ. Òun ni mo fi máa ń fi ìfọmọ yẹn pé kí ló wà lọ bẹ̀. Ẹ mọ iye sufferness láti bá ẹ Mohbad, láti ìyà láti bá ọmọ Mohbad yẹn jẹ, wọn ọ̀rọ̀ yẹn mọ́ o. Wàláì, tí ò bá dìde sí bully yẹn, kó gbàgbé ẹ̀.
Kí ló tiẹ̀ wá dé láti over a year? Kí ló ṣẹlẹ̀ gangan?
Tó bá rì má rì, gbógun yẹn ṣe máa máa lọ nìyẹn. Ṣé ẹ understand? Nígbà tí mo fẹ́ ọkọ mi, ṣé ẹ understand, tí mo bí àkọ́bí mi fún báyìí, tí mo bí ọmọ yẹn tán báyìí, wọ́n dìde ogun sí mi ní àtọkọ tó love mi like dákú. Wọ́n gbógun yẹn tì mí. Ẹ ní kí ni mo ṣe? Mo gbé ọmọ báyìí, mo tẹ̀ pa sílé ọkọ yẹn, mo wá àtòun àtàwọn pé àwa bẹ̀rẹ̀ ìjà with prayer. Ẹ mọ̀, ẹni tó bá ti ń sin Ọlọ́run. Ìbàdàn ni mo wà nígbà yẹn, mo dẹ̀ ń lọ ọ̀dọ̀ bàbá Ọlọ́wẹ̀rẹ́ ní ṣọ́ọ̀ṣì mi, Òkè Agbára. Bí mo ṣe ń jagun wọn physically ni mò ń jà pẹ̀ ní ṣọ́ọ̀ṣì.
Spiritually.
Ṣe understand? Títí tí mo fi borí wọn. Ó ní mo ṣe ń wo Wùmí pé kí ló wá lọ, kò mọ anything.
Kí ló wá lọ́bọ̀ tó bá lè dìde tì wọ́n sí bully yẹn, wàláì aborí wọn. Kí ló tún kù? Ìyá Mohbad ti jáde, ìyẹn gan ò lọ́ fún Wùmí hùn. Ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́ ti jáde, wọ́n ti fẹ́ pa. Kò ń ṣe bó ṣe wà yẹn, ó ti ní depression already.
Ọmọ yẹn, ẹ̀mí ọmọ yẹn ti ẹ̀mí ẹ̀ yí o.
Ta ló máa wọ orí íńtánẹ́ẹ̀tì kó máa bully òun lórí ọdún kan? Wọ́n fẹ́ pàdánù ni. Òun ni mo ṣe sọ pé wọ́n ní gbọ́n jáde o, má sọ̀rọ̀ o. Wàláì tó bá tọ íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ kan péré kó tán, àti Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ọmọ ìyá ni wọ́n, face to face náà jọmọ síkìtà ara wọn, wọ́n jọ bá yí ara wọn jẹ́ rẹ́kẹrẹ́kẹ́.
Èwo ni mọ́mí Eldoma Fúnmi Ògúnrìndé, wọ́n ní Temi platform is the best helper for Wunmi and Liam.
Kàrímọ́ á sá wọlé. Mo mọ̀ pé ẹ̀pà ni wọ́n try, ṣùgbọ́n tó bá rí àjòjì tó fẹ́ wá kọ anything nípa àwọn tó ń bully Wùmí, mi ìparọ́ náà. Tó ń bully Wùmí wá láwọn ò mọ̀ yín rí, kẹ́ get out.
Wọ́n
Bẹ́ẹ̀ lẹ gbọ́. Wọ́n láwọn ò mọ̀ yín rí o, ẹ má fa wàhálà wá bá wọn níbí o, ẹ má yọjú sí bí o, níbo lẹ ti wá, wọ́n ti mọ, ẹ understand. Bí ẹni pé camp yẹn bí secret something.
Wọ́n ti mọ àwọn tó ń jọ ń ṣe kinní yẹn. Hey!
Tó bá rí anybody tí òun wá bẹ̀ yẹn lójoojúmọ́ tó love Wùmí, tára ẹ̀ ò gbá, tó lọ make comment. Bá ṣe bòyí bí ìgbà tẹ́ẹ̀rà bá bo ṣúgà ní bí ìgbà tẹ́ẹ̀rà bá bo ṣúgà ní, wọn kì í ní sùúrù. Ah, mi ìparọ́ náà, ṣé mi mọ́? Ah, mi ìparọ́.
Ah, ó ga o.
Wọn kì í ní sùúrù. Ìjọ kan Kàrímọ́ ń ṣe show, ó bẹ̀rẹ̀ sí bú ọmọ Wùmí yẹn, ó ń bú ọmọ Wùmí yẹn. Mo wá lọ bá Kàrímọ́ pé Kàrímọ́, nígbà tó bá sọ pé ìyá Wùmí ni kán máa fà, kán máa bully Wùmí ṣá, mo wá ní ọmọ tó bá Mohbad jà láàsì yẹn kọ́, wàláì Kàrímọ́ block mi ní straight. Ìyẹn Prime Boy, torí case yẹn ó clear bàjẹ́. Prime Boy bàjá, ọwọ́ ẹ̀ wú, ó délé, wọn pe nọ́ọ̀sì, wọ́n gún lábẹ́rẹ́.
Ẹ̀yin náà rí.
Ṣé gbogbo nǹkan tó dẹ̀ Kí ló tún wà ńbẹ̀?
Ó dẹ̀ wá mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ṣú lórí ọmọ Wùnmí yìí.
Kò dẹ̀ ṣe Wùmí yẹn ló wà nìkan ló wà ńbẹ̀. Kí ló tún fẹ́ tó special ńbẹ̀? Wùmí tó jẹ́ pé ṣe ló tọ́jú bàbá ọkọ ẹ̀ títí títí àti ìyá ọkọ yẹn, tọ́mọ yẹn fi jẹ́ pé Ọlọ́run òun gan ò tí ì gbádùn bọ̀bọ́ yẹn.
Ha.
Time tó fẹ́ settle àwọn ìyá gbogbo wọn pé kóun wá fèsì ọkọ òun, lọkọ yẹn kú.
Ó ga o.
Wọn ò dẹ̀ jẹ́ kó gbádùn láti ìgbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí bully ẹ̀.
Ẹ ṣé ìyẹn ló wá mú kí ọmọ olórí burúkú tó ń pè ní Tọ́lání Ilésanmí kó wá gbé ọmọ yẹn síta, kó máa sọ pé ta ni bàbá ẹ̀?
Tọ́lá ní tiẹ̀ sì kéré sẹ̀ ẹ̀ wọ orí gbogbo wọn ló bully ẹ. Gbogbo wọn ṣe ń bully ẹ nìyẹn, kò gbogbo wọn ní every day bó ṣe máa ń bully ẹ nìyẹn o, lójoojúmọ́. Nǹkan tó wá dùn mí ni pé àwọn tó wá pera wọn gan lọ́lọ́pàá Nàìjíríà, àti wọ́n ń ṣe sọ fẹ́ kọ́ ọmọ yẹn kú ni. Ṣé wọn ò rí bully
Kò yé mi. Ṣé ẹ ti rí orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn, ó tiẹ̀ ti, in fact, I don't know what to say. Wọ́n máa fi ẹ̀tẹ́ lẹ̀ báyìí, wọ́n máa máa palàpalàpa ni.
Wọn ò dẹ̀ ń fẹ́ kẹ́lòmíì bá wọn sọ̀rọ̀. Tó bá lè kí ọmọ yẹn lọ gba àwọn lọ́ọ̀yà tó gidi tó gidi, kó bá fight àwọn kinní yìí, kán lè gbẹnu kúrò lọ́rọ̀ ẹ̀ lórí kinní, ó ti pọ̀ jù, kán lè máa bully ọmọ kékeré yẹn.
Ọmọ kékeré.
For going to 2 years.
Ó dẹ̀ gbé picture ẹ̀ sórí ibẹ̀, oníta ni bàbá ẹ̀. Èmi náà wá ń put mo
Kò ṣe èèyàn kan ló ń bully ẹ o. Kò ń ṣe èèyàn kan o. Irú ẹ̀ṣẹ̀ wo lọmọ yẹn ṣẹ̀?
Ọmọ kékeré.
Máa tẹ̀ tún rò ó gbà mí pé ṣó ṣe Ọlọ́run ni.
Ah, ah. Kó tiẹ̀ wá jẹ́ pé lóòtítọ́ àti lódodo àlè ni wọ́n bí ọmọ ìfúnṣọ́mọ àlè ò ní kò ní kò lẹ́jẹ̀ lọ́rùn tó máa fi gbélé ayé ni.
Irọ́ ló ń pa mọ́mọ lọ́mọ, ọmọ lọ́mọ òun wọn bí máa ń kó, báwo la ṣe jẹ́ àlè wọn? Irọ́ yẹn ti pọ̀ jù ní ọ̀nà má jẹ́ ara ẹni tá máa parọ́ tá jòótọ́ mọ́yàn.
Ẹ jọ, kí ni Tọ́lání fẹ́ gbà? Kí ló fẹ́ gbà nínú kinní iná? Ṣé torí owó tó ń fún wọn náà ni wọ́n ṣe sọ pé ló ṣe múra sí kankan tó báyìí?
Tẹ bá rí kinní náà bó ṣe máa ń bully ẹ̀, this lady, ọmọ ìyẹn sábọ̀dù tẹ́lẹ̀ yìí, tóun náà bá bẹ̀rẹ̀, tí Kàrímọ́ náà bá bẹ̀rẹ̀ jẹ́, ah, mo dúpẹ́ o. Ṣé ọmọ ìyá kan lè wà kán máa ṣorí ibú bẹ́ẹ̀ yẹn?
Ẹ́ẹ́, mi ti ẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ Kàrímọ́ yẹn torí Kàrímọ́ ó ti wà possessed. Kàrímọ́ ti wà possessed. So Kàrímọ́ ti wà possessed.
Lọ́mọ ìyá ẹ. Lọ́mọ ìyá ẹ.
So mi ìfẹ́ dárú, mi ti ẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ torí gbogbo èèyàn ló ń bú.
Gbogbo àwọn tó ń gbèjà ọmọ ìyá ẹ̀ ló ti mú lọ́ta, ló tún attack.
Ó ti wà possessed ni, ó ti wà possessed ni. Tí wọ́n bá ti wà possessed, ẹ máa mọ̀ pé it's not ordinarily.
Ọmọ Wùmí yẹn ò mẹ́ni tó lè lọ tọ̀ lọ, kò mọ́.
Kò tiẹ̀ yé mi, mi ò mọ̀. Ṣé bó níyà? Ṣé bí Wùnmí gan níyà? Ṣé bí Wùnmí níyà? Bó níyà Wùnmí gan wà? Ṣó dìgbà tán bá pa Wùnmí mọ́ lọ́wọ́ kó tó mọ nǹkan tó fẹ́ ṣe? Ṣé bó níyà?
Tẹ bá lọ sórí àwọn platform tèmi yẹn, tẹ ní "Where is Wùmí's mother?" Wàláì, èpè tá ń gbé yín ṣẹ́. Ẹ rò pé wọ́n like Wùmí ní ju gbogbo àgbáyé lọ.
Ah.
Ṣé ẹ understand?
Àbí báwo ni ìyá ọmọ ṣe máa káwọ́rọ̀ tí wọ́n ṣe máa bully ọmọ ẹ̀ títí títí? Ṣó fẹ́ kán pa ọmọ mọ́ òun lọ́wọ́ ni?
Wà ní US. Mi mọ US òfò tí ìyá èèyàn lè wà tó lè mú kinní ẹ̀ kó máa bọ̀, kó wá lọ, bó jẹ́ lé babaláwo ni, bó jẹ́ àjẹ́ ni, bóyá kò fẹ̀mí ẹ̀ di ni, ọmọ ilé ní ìsinmi kan tó
This is too, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ìrírú ẹ̀ rí o. Bàbá Mohbad ò dẹ̀ gbà, ó ń yalé yẹn gidi mọ́ ni, ó ń ṣiṣẹ́ gidi fún ọmọ. Wọn ò jẹ́ kọ́mọ yẹn nísinmi, wọn ò jẹ́ mi ìrírú ẹ̀ rí. Owó ẹ ṣe.
Ok ma, ẹ ṣé ma.
Wọ́n pọ̀ tó ń bully ẹ.
Ah ah.
Wọ́n pọ̀.
Ẹ mọ Facebook, èmi ò ń yà sọ́dọ̀ wọn. Tí n bá ti rí wọn báyìí, ma ẹ ṣé ma, God bless you ma, thank you for calling. Ẹ èmi ò ń yà sọ́dọ̀ àwọn Justice for Mohbad torí mo wò ó pé wọ́n kàn máa waste time èèyàn ni.
Wọ́n kàn máa máa waste time èèyàn ni. Mi ì tiẹ̀ ráyè, mi ì ráyè ẹjọ́ kọ́tà dọ̀tí. Ṣùgbọ́n nǹkan tí wọ Tọ́lání Ilésanmí tó ṣe, tó gbé picture ọmọ yìí síta, tó gbé picture Liam síta, tó ń béèrè pé ta ni bàbá ẹ̀, ah, Ọlọ́run á ṣèdájọ́ gbígbóná lé ẹ lórí. Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lé ẹ lórí. Tọ́lání Ilésanmí, ah, Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lé ẹ lórí. Òrìṣàwé máa fìyà jẹ ẹ́, òrìṣàwé máa fìyẹ́ làkàlàkàlàkàlàkà, torí mi mọ nǹkan táwọn tí tó fẹ́ gbà. Ó bú ìyá ẹ̀ títí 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 tí ó búlì Wùnmí títí títí kó tó ẹ. Ó tún gbé ọmọ náà, ó tún gbé sórí ìkànnì. Èmi náà wá put ẹ̀ sí ẹ̀ ń sìn. Tọ́lání Ilésanmí, ta ni bàbá olórí burúkú tó bí wọ̀gàn sáyé? Ta ni bàbá òfò tó bí ẹ sáyé? Àwọn ìyàwó inú abẹ́ òbòwò orí burúkú wo ló gbà wá jáde sílé ayé? Because this is getting out of hand. Ah ah, ilé ti pọ̀ jù náà. Ó dẹ̀ wá gbé ọmọ yẹn, ó dẹ̀ ah, kò dẹ̀ fi ẹ́ lára láti gbé picture ẹ̀, láti kọ̀ọ̀kan lé lórí. Gbogbo ohun tó ṣe pátápátá, ẹ̀san á ké lórí àwọn ọmọ tiẹ̀ náà. Ẹ̀san á ké lórí àwọn ọmọ tiẹ̀ náà. Gbogbo ohun tẹ́ bá gbórí kan ní ṣe fún àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀san á ké lórí àwọn ọmọ yín. Kí ló dé? Ó búya títí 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 títí, ẹ búlì ẹ̀ títí kò tó ẹ. Ẹ tún lọ gbé ọmọ tí ò ti pọ̀ ọmọ ọdún 3. Ah, ẹ̀yin èèyàn yín burú o, ẹ̀yin èèyàn yín níkà o. Planet wo lẹ ti wá ná? Ah ah, àwọn màlẹ́kà wo náà? Mo kọ́ sẹ́jọ́ tán mọ yín sílé ayé. Ah, ó ga o. Ẹ̀yin tèmi, yẹn ni mo rí o, ni mo ní kí n wá sọ o. Mo mọ̀ pé tó bá gbọ́ chat olórí burúkú ẹ̀ máa bọ́ síta, ó máa bú mi ni. Kò lè polójú ọmọ òfo ni, ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ni, ọmọ pàpà ńlági, olórí burúkú, ọmọ òṣìṣẹ́, place idiot. Ẹ tó bá dijọ́ Sunday, àwa gbé fóònù, á tún máa kámẹ́rà rẹ̀ pé òun wà ní church. Ẹ lọ bọ èṣù lọ́wọ́. Tó bá tún dijọ́ Sunday, ẹ tún lọ fẹnu ko Jésù. Ah, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Tọ́lání, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọlọ́run á ṣèdájọ́ fún ẹ pẹ̀lú picture ọmọ Liam yẹn tó gbé síta tó níta ni bàbá ẹ̀. Èmi náà ń bí ẹ léèrè, olórí burúkú, bàbá wo ló bí ẹ sáyé? Tọ́lání, fi bàbá ẹ̀ hàn wá kó dẹ wá. Gbogbo àwọn ọmọ tí wọ́n gan kó dání, ọmọ àlè ni. Torí ẹ̀ ló ṣe mọ̀ pé àwọn ọmọ kan ọmọ àlè. Ìwọ dẹ̀ ló pa ọkọ ẹ̀ ní ni mo ṣe gbọ́ pọ́nlé opó ni ẹ. Ìwọ ló pa ọkọ ẹ̀, torí ẹ̀ ló ṣe ń dùn ẹ̀. Ó dà pé n tó ṣe fọ́kọ ẹ̀ yẹn, òun ló fẹ́ wá gbẹ̀san ẹ̀ lára Wùnmí ni. Ó ti wò pé nǹkan tó ṣe fọ́kọ ẹ̀ tọkọ ẹ̀ fi kú dànù, definitely nǹkan tí Wùnmí ṣe náà nìyẹn, torí ẹ̀ ló ṣe ń ká ẹ lára. Because mi mọ nǹkan tó le tó tó báyìí. Ẹ̀yin tèmi, ìyẹn kan Ọlọ́run púpọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ n bá máa lọ nu mọ́tò díẹ̀díẹ̀, torí ìyẹn ẹ tún wo ti Ìyábọ̀ o. Ìyábọ̀ tó tún ṣe nígbà téèyàn ṣe ìyàwó fọ́mọ, tó ṣe nǹkan ẹ̀ bó ṣe wù ú. Ẹ jọ̀ọ́, kí ló wá fariwo? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? A máa wá ṣe nǹkan o. Ọ̀tọ̀ lẹni tó ṣe ìyàwó fọ́mọ, ọ̀tọ̀ làwọn tó ń sunkún, ọ̀tọ̀ làwọn tó ń béèrè bàbá ọmọ, bàbá ìyàwó. Ọ̀tọ̀ làwọn tó ń béèrè bàbá ìyàwó, ọ̀tọ̀ làwọn tó ń sọ pé Nàìjíríà ló yẹ kán ti kọ́kọ́ wá ṣe. Ẹ jọ̀ọ́, kí ni tiyín? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tí ayé yín bá bàjẹ́ tí ò ní àtúnṣe, ṣé dandan ni káyé ẹlòmíì bàjẹ́ ni? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ibà àkọ́kọ́ lọ ṣe ti Tanzania, kó tiẹ̀ wá sọ pé òun ò tiẹ̀ ṣe ti Nàìjíríà. Kí ni ìgbésí ayé? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí ló fi kàn yín? Kí ni ò jẹ́ kí ilé ayé yín rojú? Kí ni ò jẹ́ kọ́nà yín ráyè fún? Kí ló dé gan-an? Tẹ́ ẹ máa máa jàjà òṣì tí ò nítumọ̀. Ẹ̀yin lẹ bá bí ọmọ ẹ ní? Àbí ṣé dandan ni kó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kó, dandan ni kó ṣe nǹkan tó wà lọ́kàn tiyín ni? Báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi, kò yí padà láti jọ́ta láyé ti dáyé náà. Ẹ tí Ìyábọ̀ bá decide pé ok, Tanzania ló ti fẹ́ ṣe gbogbo ìyàwó, òun ò ṣe ìyàwó fọ́mọ ní Nàìjíríà, kí ló kàn yín? Kí ló kàn yín? Kí ni problem yín? Ẹ kàn like wàhálà ara orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ rántí ìgbésí ayé yín. Ẹ̀yin náà ẹ tẹ́ lọ gbé débi tóun náà gbé dé, ẹ lọ gbé débi tí Ìyábọ̀ gbé dé, tó fi single-handedly tó fi rán ọmọ débi tó dé yẹn. Ẹ oríṣiríṣiríṣiríṣi la kàn rí lẹ́kàn gbé jáde, tẹ́ ń béèrè nǹkan tí ò kàn yín lọ́wọ́, kàn yín lẹ́sẹ̀. Tó bá decide pé Tanzania lòun ti fẹ́ ṣe gbogbo everything, kò sí ìtó kàn yín. Ìbá lọ fọmọ bẹ̀ wọ́n lọ́hùn, kò kàn yín náà.
Ẹ kàn ṣáà ya olórí burúkú lórí bíbà yìí ni. Ẹ kàn ṣáà ya olòṣì, ẹ kàn ṣáà ya abatẹnijẹ́. Kí ló dé? Kí ló wọ̀ yín lọ́rùn? Ṣé dandan ni kó bá yín lò gbèsè ayé yín ni? Ìgbésí ayé tiẹ̀ ló ń lò pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ jẹ́ kó ṣe nǹkan ẹ̀ bó ṣe wù ú. Bó bá ṣàṣe wùyàn lèèyàn ṣe ń ṣe nǹkan. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ sẹ́rí mọ́ post náà. Ẹ wọ́n á fi wàhálà tí wọ́n sílẹ̀. Olórí burúkú wọn, èwo ló tí ì sìn ìyàwó, ló tí ì sin ọmọ lọlé ọkọ rí nínú yín? Èwo ni wọ́n sìn lọ sílé ọkọ nínú yín? Kẹ́ bọ́ síta, kẹ́ wá sọ fún wa. Àwọn olòṣì, tẹ́ bá dẹ̀ ra àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn ọmọ àfìṣẹ́wò, àwọn tí wọ́n tiẹ̀ gbóòórùn tó ń jẹ́ marriage rárá, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ káàkiri. Àwọn lẹ́nu wọn dùn lé lórí. Kí ló kàn yín? Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́gbà yín, ẹ̀ẹ́dẹ̀ gbajúmọ̀ ti yín. Ẹ let them see ọmọ rẹ. Good evening. Ah ah, ẹ kàn máa gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí, ẹ máa gbé lérí báyìí. Ẹ gbọ́rọ̀ ọlọ́rọ̀ lérí, ẹ wá fatiyín dání. Ẹ̀ẹ́dẹ̀ fi Ìyábọ̀ sílẹ̀, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó ṣe nǹkan ẹ̀ bó bá ṣe wù ú. Bó bá ṣàṣe wù nǹkan ẹ̀, ṣó gbowó lọ́wọ́ yín ni? Àbẹ́yìn jẹ́ bí ẹ̀? Ṣé family yín ni? Kí ló kàn yín? Ah ah ah, in fact, tí bá tiẹ̀ wo bẹ́ẹ̀ ṣe ń wùwà lórí bíbá yìí, máa kàn wò pé ṣáwọn people ìṣan gbádùn ṣàṣẹ wà òkè, ṣe wà òkè. Kéèyàn máa béèrè lọ́wọ́ adélébọ̀ níbi tó ti gbóyún wá. Ọ̀tọ̀ nìkan sọ pé ẹ ìyá ẹ̀ ń ṣàdúrà fún kò kúnlẹ̀. Kí ni tiẹ̀? Kí ló kàn yín? I don't understand. Gbogbo nǹkan ṣálẹ̀ ṣáà máa fẹnu wú géètì. Ẹ gbogbo nǹkan lẹ máa fẹnu wú géètì, ẹ máa fẹnu wú géètì ní àfiṣe lọ́rọ̀ yín. Bẹ́ẹ̀ báyìí tí fẹnu tẹ́ fẹnu yín máa wúwo kúwú kiri lẹ̀. Ẹ lálàáfíà, ẹ gbádùn. Kí ló dé? Ẹ gbájúmọ́ ti yín náà, ẹ gbájúmọ́ ti yín. Ẹ fìyàbọ̀ sílẹ̀, ẹ jẹ́ kó ṣe bó bá ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó sin ọmọ ẹ̀ lọ sílé ọkọ bó bá ṣe fẹ́ sìn. Tó bá lóun ò ṣènáwó ní Nàìjíríà, kò ṣe náà nìyẹn. Ṣó béèrè owó lọ́wọ́ yín ni? Ṣó ní ká ẹ mọ owó kí ló ṣó béèrè owó plane lọ́wọ́ yín ni? Àbó béèrè pé ókè ọba bá mi dá sí i oníbi tóun bá dé yìí? Ah ah, ẹ fi tiyín ṣe tiyín, ẹ fi tiyín ṣe tiyín. Tẹ́ ẹ bá lè kí congratulation, kò ń ṣe dandan. Ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kó máa ṣe ilé ayé ẹ̀. Kò ń ṣe dandan kẹ́ ẹ kí congratulation. Ẹ dira yín mú náà, ẹ lọ gbájúmọ́ àwọn ọmọ tiyín náà. Ẹ tiẹ̀ lọ ṣe débi tóun tiẹ̀ bá dé yẹn. Ẹ wèrè tó pọ̀ nù yín, kò sí ìtàn sí lọlé ọkọ nínú yín. Olórí burúkú yín, polybag ni wọ́n fi lẹ fi kẹ́rù lọlé ọkọ. Ẹ ìyí tí ò dẹ̀ kẹ́rù lọlé ọkọ nù yín, èwo ló ti sin ọmọ lọlé ọkọ nù yín? Kẹ́ bọ́ síta, kẹ́ wá sọ fún wa bó ṣe ń ṣe. Kí ló dé gan? Ó dìgbà tẹ́ bá mọ bẹ́ẹ̀ mọ bóníkálukú yín ṣe máa mind business ẹ̀ kí gbèsè ayé yín tó nítumọ̀. Tẹ́ bá mọ bí ẹ ṣe máa mind business yín, tó ní kálukú kó máa kọjú mọ́ nǹkan tó wá sínú gbèsè ayé ẹ̀, tó máa kọjú mọ́, tẹ́ ẹ̀ ní máa fẹjú mọ́ ayé aláyé, láyé yín máa tó ṣe kíni, láyé yín máa tó nítumọ̀. Ah ah, tẹ́ bá róríṣiríṣiríṣiríṣiríṣi tá kan tí ẹ ń rí, kí ló dé gan tẹ́ ya abaniláyọ̀ jẹ́ ọ, tẹ́ ya abaniláyọ̀ jẹ́? Kí ló dé tẹ́ ya ìkà gan náà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé dandan ni kó wá ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Kí ló kàn yín? Ó gbowó lọ́wọ́ bàbá ńlá kú bàbá yín ni? Àbó máa wá ṣẹ̀ṣẹ̀ wá take permission lọ́wọ́ yín kó tó lọ ṣe nǹkan tó wù? Ẹ ya wèrè ní abẹ́ sínwín. Ìyí tó bá fẹ́ ṣe oríire nu yín, tó náà fẹ́ ṣerú nǹkan rere báyìí, tó fẹ́ ṣerú nǹkan rere báyìí fún ọmọ, tó náà fẹ́ sin ọmọ lọlé ọkọ, tó fẹ́ láyọ̀ lórí ọmọ ẹ̀, ẹ tú èékánná lẹ́yìn ọrùn ọmọ yẹn o. Ẹ tú èékánná lẹ́yìn ọrùn Ìyábọ̀ àti ọmọ ẹ̀. Ẹ jẹ́ kó ṣe ìyàwó ọmọ ẹ̀ bó bá ṣe fẹ́ ṣe, kó kàn yín. Ìbá lọ fọmọ ẹ̀bẹ̀ wọn, òun lórí mọ́ nítorí tó fi lọ fọmọ bẹ̀ wọn. Ìbá wàá ṣe ní Nàìjíríà, kò kàn yín. Kí ló dé gan-an? Olórí burúkú yìí yẹn ló ní ẹ mọ ariwo yẹn pa ó lò sí ara yín. Yìí tẹ́ fi wọ́n ń pariwo pé èèyàn kan sin ọmọ lọlé ọkọ, kò sin ọmọ lọlé ọkọ, ẹ gbọ́dọ̀ ẹ lọ́ fi yẹn polongo pé kí gbogbo bí gbogbo nǹkan ṣe wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe máa dáa, bí gbogbo nǹkan ṣe. Olórí burúkú yín, ẹ máa fẹ̀tẹ́lẹ̀ báyìí, máa palàpalàpà ni. Nàìjíríà ló ti dorí rú mọ́ yín lọ́wọ́ yẹn. Ó lò sí yín, ẹ lè jẹun ẹ méjì kanú. Ẹ polongo yẹn, kẹ bọ́ síta, kẹ máa pariwo lójoojúmọ́ pé Ọlọ́run ò, báwo lẹ ṣe fẹ́ ṣe o, kẹ wá bẹ àwọn ìjọba yín, kán bá yín solve problem. Problem oní problem tó lè máa lọ máa fẹ́ júmọ́ lò ní òṣèré àmọ́ yín lọ́wọ́ yẹn. Gbogbo nǹkan ti dọ̀ wọ́n gógó, àwọn èèyàn lè jẹun kánú. Béèyàn sì kì í sìn àti lògùn ó diṣẹ́. Olùsí ara yín, tẹ́ bá ti jàjà rí ₦500 tẹ́ ti fi ra data báyìí, ẹ máa ṣe yín gangan síwájú kámẹ́rà, lẹ máa ṣe orí burúkú. Tẹ́ bá tiẹ̀ ti wà wájú kámẹ́rà yẹn, olóṣì ara yín, mi mọ nǹkan tẹ́ máa ń fira yín pè ní níbi tẹ́ bá ti ń jókòó sí tẹ́lẹ̀ ń ṣe ṣó ọ̀rùn òfò tí ò ní bá yín wáyé mi mọ̀. Ẹ yá wèrè ni, ẹ yá wèrè ni.
Civilized world la wà náà. Ó lè decide pé Tanzania nìkan lòun ti fẹ́ ṣe nǹkan. Kí ló kàn yín? Kí ni ìṣòro ayé yín? Ẹ sínwín ni. Ẹ jẹ́ kó rí yín lọ pé o fẹ́ sin ọmọ lọlé ọkọ nu yín tó fẹ́ jẹ́ tó fẹ́ kí congratulation nínú yín, kó túwọ́ lẹ́yìn àwọn Ìyàbọ̀ bó kẹ́yà àgbà bó bá ṣe ṣe ni. Ó yáwó lọ́wọ́ baba ńlá kú yín ni àbótọ́ ó dẹnu ọ̀nà yín béèrè owó plane. Ẹ̀dẹ̀ wá sọ gbogbo ẹ̀dẹ̀ wá sọ nǹkan burúkú, ẹ̀dẹ̀ wá sọ di kínní. Kí ló ṣe yín ganan tẹ̀tẹ̀ lè ṣọ́gbà yín? Èyí olórí burúkú yìí, bí tó bá yẹ kó kò bo yín bọ ẹ̀ ní bọ̀bẹ̀ kán ṣàlẹ̀ lẹ́yìn náà ń sọ̀rọ̀. Àwọn ní kinní, àwọn ní darí àlẹ́nu, ẹ kàn máa rán ẹnu pìtìpìtìpìtìpìtì ní. Ẹ yá wèrè ní. Kí ló dé? Àwọn òpònú kan náà wà l'abroad, wọ́n wà nílùú òyìnbó, still náà àwọn náà tún bá wọn dá sí ipe ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ. Kí ló kàn yín? Kí ló kàn yín? Olùsí yín, life oní life lè máa ṣọ́ káàkiri yín. Ẹ rántí tara yín náà, ẹ ṣọ́gbà yín. Ẹ̀yin náà ẹ lọ rọ́mọ, ẹ lọ tọ́mọ yín débi tó tọ́ tiẹ̀ dé. Kárí kárí bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ kó ṣì dànù. Ẹ̀yin tèmi, mo ti múra, mo ti ń lọ bí iṣẹ́ jàre. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ báyìí. N bá ti ráyè, máa wá ṣe ọ̀rọ̀, excuse me, ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ àti Yínká TNT. Olórí burúkú Márọ́ọ̀sì, Márọ́ọ̀sì Wálé Márọ́ọ̀sì, orí ẹ bàjẹ́, orí ẹ ó ti bàjẹ́ Wálé. Àwọn wo ló ń sọ pé òun dribble? Ẹ ń ṣí eré o. Àti wọ́ àti yá Àbàdàn, orí yín jọ burú. Àti wọ́ àti yá Àbàdàn, ẹ ní jọ gbádùn. So ìwọ níwọ game master planner. Ah, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ wà very careful lórí bíbá yìí. Kì í má ṣe nípa nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu àwọn èèyàn ní kẹ́ ẹ believe wọn. Abẹ́ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ẹ dementia patient bó ṣe ń sọ̀rọ̀, ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ ni. Ìyẹn Wálé máa rọ̀ sí. Mi tí ráyè tiẹ̀ o. Mò ń bọ̀, mi ò tí dé. Mò ń bọ̀, mi ò tí dé. Tó ti gbọ́, olòṣì, ó ṣàfẹ́ relevant ṣá. Ó lọ sórí page màmá aláṣàbí, wọ́n lé ẹ̀ dànù. Ó ṣáà ń wábi tó ṣáà tí ó ṣàfẹ́ popular by fire by force. Má worry, a máa bẹ, a máa jẹ́ kó popular. Ẹ Wálé ẹlẹ́nu lọ́bọ́lọ́bọ́, oní partial stroke, a máa jẹ́ kó popular. Ṣó ti gbọ́? Ṣé bó fẹ́ popular ni? A máa gbé ẹja gbangba. Olòṣì, olòṣì, onídarí àlẹ́nu. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ báyìí.
Hello, ẹ káàbọ̀ lágboolé Fákà.
Mo fẹ́ bọ́ sórí highway. Ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
God bless you. Thank you, thank you, thank you.
Káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ bá mi share ẹ̀kọ́ wọ̀ gbòòrò ayé lọ. A máa sísọ.
Ah, ẹ̀yin ìyá yìí, bàbá yìí kó gbàsíkì.
All right, so bye.
Ẹ rí pọ́ lẹ́tìkẹ́. Ṣé ẹ̀ẹ́dín lọ pé panápaná báyìí kó wá bá wa paná yìí? Ẹ jẹ́ ká ránṣẹ́ sí panápaná kó wá panápaná. Wọ́n nínú owó lójó tí Lady K wá panápaná, àbí kí kó snow wá ká wá fi paná social media? Ṣé lọ kó snow wá? Snow, snow, snow. Ṣé lọ kó snow wá? Ṣé yí social media, mo máa ń ṣe àdúrà kan pé ogun social media ò ní já wá, ogun social media kò ní wọlé tọ̀ wá. Ogun social media wọlé tọ̀ àwọn kan, òun lẹ ṣe ń gbọ́ sórí wọn lórí social media yìí o. Tí wọn ò bá wá ṣọ́ra, ìṣẹ̀ṣẹ̀ ogun tó bá ti lè jẹ́ tó bá ti dórí social media kò ṣe pamọ́, because táyé bá dákẹ́, tí wọ́n bá sọ̀rọ̀ nípa ẹ̀, tí wọ́n ti sọ, ṣé gbogbo àwọn tó sọ ṣọ́ máa delete ẹ̀? Gbogbo àwọn tó sọ, ṣé wọ́n máa delete? Ìbéèrè ni mo béèrè. Ẹ jẹ́ fàṣọ wọ̀nyí. À ń taṣọ lóríṣiríṣi. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wá aṣọ, ẹ wá aṣọ, ẹ wá aṣọ. Báwo lẹ ṣe fẹ́ sí? Báwo lẹ ṣe fẹ́ sí? Báwo lẹ ṣe fẹ́ sí? Ah, kámẹ́rà yìí ò lè gbé tán. Ó lọ bẹ́ẹ̀ ni tòkè tilẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wá aṣọ, ẹ wá aṣọ, ẹ wá aṣọ, ẹ wá aṣọ, ẹ wá aṣọ. Ẹ wò, ẹ wò, aṣọ lẹ ń wò sálẹ̀ yìí. Aṣọ, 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 skirt and blouse, àwọn fine fine àdìrẹ. Ṣé ti rí wọn báyìí? Ṣé ti rí? Kámẹ́rà ò lè gbé tán. Ó sì lọ famiya bẹ́ẹ̀, ó sì pọ̀. Tẹ́ bá gbọ́ pé ó pọ̀ jaburata, wàláì, ó sì pọ̀ jaburata. Aṣọ lèmi ń tà bíbẹ̀. Wá ra aṣọ, ẹ wá ra àwọn aṣọ tó fine, tó fine, tó fine, tó fine. Àwọn àdìrẹ Kampala, Ankara, lace, ah, damask. Oh my God, hey, kẹ̀kẹ́ tí bá ń rántí àwọn aṣọ tí mo ní bíbà yìí, èmi gan fúnra mi gan orí mi máa ń wú ní pé ẹ́, ah, oh my God. Ẹ wá ra aṣọ, ẹ yẹ kó rárá kọ yín, bójá méjì, bójá mẹ́ta, ẹ jù sínú wardrobe. Any day tẹ bá ní event, tẹ bá invite yìí sábẹ́ fẹ́ lọ ayé, fẹ́ lọ sọ́sàlátù, ẹ fẹ́ lọ church, ẹ kọ́ ra ṣí wardrobe, ẹ ra bùkọ́ yín sára. Let's go di àwọn yàrá wọn ni pé, ah, ìgbà wo lẹ ra aṣọ yìí?
Àti bọ́lẹ̀ tí ọ̀dà ẹ̀ dẹ̀ máa sọ fún ẹ pé àtọ̀dọ̀ Baby of Yorùbá Nation màlẹ̀ tí ọ̀dà ẹ̀. Ó ṣú ọ̀dì gàrà ẹ̀ ní aṣọ lọ́wọ́ Lady K kọ́ mà bí yín pé bọ́lẹ̀ tí ọ̀dà ẹ̀ fún dáadáa. Wọn ò ní rí aṣọ yẹn bara jẹ́, wọn ò ní rí lára yín kọ́ banújẹ́ àbí sọ sọkúsọ. Ọjà mi ò wọ́n, bí o bá wọn ṣe kò gbà, àlùbáríkà lójú, ó dẹ̀ quality, ó quality. Tẹ bá fẹ́ wàkàrà tún kọlọ̀ mo ní, tẹ bá fẹ́ ṣòkòtò àtẹ̀wù láǹkárá, ó wà. Tẹ bá fẹ́ ṣòkòtò àtẹ̀wù ládìrẹ, ó kù. Tẹ bá fẹ́ skirt and blouse àdìrẹ, ó wà. Tẹ bá fẹ́ àwọn búbù àdìrẹ, àǹkárá, lace, ó wà. Damask, ó wà. Tẹ bá fẹ́ kaftan, búbù ẹ̀, kaftan, àdìrẹ, àǹkárá, ó wà. Lace, ó wà. Kò sí tẹ fẹ́ tí Lady K òní. So kí la wá ń sọ? Gbogbo ẹ̀ ló kú bíbà. Ẹ pè mí kẹrajà, ojú òní tì yìí mi ní wáyé tì ẹ ní wo àkísà kẹyìn aṣọ láyé yìí. Ogun social media ò ní já yìí, ogun Nàìjíríà ò ní já yìí, àwọn ìka àgbàyà òṣì Nàìjíríà yẹn wọ̀ ní báyé wa jẹ́. A máa gbá Yorùbá Nation. Ẹ bá mi share, kẹ́ subscribe sí YouTube channel mi. A máa gbá Yorùbá Nation. Ìbáwò yìí kẹ́ máa dáadáa kúdà sórí social media, ká máa rojọ́ pẹ̀, ká máa yà sọ́tún yà sósì, ẹlẹ́dẹ̀ wa máa dọ̀yọ̀, ariwo ní ó pọ̀. Á gba Yorùbá Nation. Yorùbá Nation no going back. Baby of Yorùbá Nation ní kẹ́ wá ra aṣọ. Ṣé tí wá ṣẹ̀ṣẹ̀ lọ sókè? Ẹ ti rí, ẹ ti rí pé kọ́ kí sẹ́sẹ̀ ràgó aṣọ kú bí. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Ẹ tẹnu kọ́ tètè bọ̀lì kọ́ aṣọ yapa síbi. Àwọn agbádá ọkùnrin up and down tẹ́lẹ̀ fi káàkó. Gbogbo ẹ̀yin mọ́mì tẹ̀mọ́ pọ̀ rẹ̀ yín lọ́rẹ̀ẹ́, ọkọ yín lọ́rẹ̀ẹ́ tọ́dẹ̀ láìkí kọ́ máa lo àkó ẹni kọ́ pẹ̀lẹ́ díkè wàláì tàláì, ó ṣùọ̀ fún mi. Àdúrà lè máa fi ránṣẹ́ sí mi tẹ́ bá ra aṣọ lọ́wọ́ mi. Lẹ́yìn daddy mi, ẹ máa fi àdúrà ránṣẹ́ sí mi tẹ́ bá ra àwọn agbádá tí mo ní. Àwọn agbádá tó yẹ kó tó bá gbé sínú ṣóògùn, oye tó máa pè fún yẹn lanu sílẹ̀. Wàláì tàláì, mo fọba tó ní ẹ̀mí mi búra. Àwọn agbádá mi, ah, Jésù ọkọ̀ ìjọ o. Kẹ pé mẹ́rin, kẹ pé márùn, kó jẹ́ club ní kẹ fẹ́ lórúkọ náà, tẹ́ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá tẹ́lọ̀ káàkiri, tẹ́ẹ̀dẹ̀ fẹ́ kó jẹ́ wípé ọwọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ránṣọ yín, ẹ pè Lady K, ẹ pè mí, ó wà. Ẹ dẹ̀ ní regret pé ra wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ire o,